Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní mo because mo rí kàńbì kan ní àwọn oúnjẹ tí kò yẹ ká máa jẹ púpọ̀ jù, because bí irú àwa tá wá láti Nàìjíríà ń sìn, I like rice, and a lot of times wọ́n máa ní ká má jẹ rice, but ó máa ń ṣòro fún wa pé ká má jẹ rice, but ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé yìí. Ẹ yẹ ká cut it down. So ẹ yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa processed food. Kí ni àwọn òyìnbó ń pè ní processed food? Àwọn oúnjẹ tó yẹ pé wọ́n ṣe, tó yẹ pé a lè fi sínú fridge wa, tó yẹ pé a lè jẹ, a lè má tètè jẹ wọ́n, bíi ham, bíi bacon, bíi hot dogs. Àwọn kan tó ń pè ní processed food nìyẹn, kò yẹ ká máa jẹ púpọ̀. Canned food, àwọn oúnjẹ inú agolo, kò yẹ ká máa jẹ wọ́n púpọ̀ because iyọ̀ máa ń pọ̀ jù nínú wọn gbà míì. Wọ́n nígbà míì pizza kò dáa because ó ní a lot of fat, ó ní a lot of cholesterol. Gbà míì ó máa ń wà too salty, oil gbogbo ẹ̀ ló fi ń ṣe, kò yẹ ká máa jẹ púpọ̀ jù. Wọ́n ní kò yẹ ká máa jẹ French fries jù, bíi pé ká gé potato, ká tún fi òróró dín, carbohydrate yẹn, kò yẹ ká máa jẹ púpọ̀ jù. Wọ́n sọ pé kí wọ́n má jẹ o, ká má máa jẹ púpọ̀ jù. Ice cream, wọ́n ní kò yẹ ká máa mu ice cream jù because ó wà fattening. So gbogbo nǹkan tó bá ní ṣe ara wa láǹfààní, ká cut it down, ká má máa jẹ. Then ẹni tó bá wà tó ní blood pressure, kò yẹ kó máa jẹ iyọ̀ jù. Ẹni oúnjẹ tó bá ti níyọ̀ jù, bíi processed food, canned food, ká máa jẹun ní restaurant bíi McDonald, Burger King, Carl's Jr., ẹ ká cut it down because it's too much fat in most of the food. Then ó tún máa ń níyọ̀ jù, wọ́n ní ká má máa jẹ oúnjẹ yẹn jù, ká máa try láti jẹ oúnjẹ nínú ilé, oúnjẹ tá a sè fúnra wa, ká lè má máa fi iyọ̀ púpọ̀ sínú oúnjẹ wa. Then tá a bá ń jẹun lórí table wa, ká má tún máa gbọ́n iyọ̀ sínú oúnjẹ wa. Wọ́n ní kò dáa, ó máa ń yẹ ká retain omi. Tá a bá dẹ̀ retain omi jù, gbà mí máa lọ sọ́kàn wa, ìyẹn ló máa ń fa congested heart failure. Ìgbà míì ó máa jẹ́ kí blood pressure wa lọ sókè. Ìgbà míì ó lè jẹ́ ká ní edema tá a bá ti ara wa tí ó wà dented, edema ló ń pè. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Then tí o bá ní CHF, congested heart failure, iyọ̀ kò gbọdọ̀ pọ̀ jù. Èèyàn láti máa ṣe exercise. Ìgbà míì wọ́n máa fi hàn sí oxygen, ìgbà míì wọ́n máa fi hàn sí medication. Anything tó bá tí doctor bá advice ọ̀bẹ ká ṣe, jẹ́ ká rí pé a ṣe. Mo ti sọ ọ̀rọ̀ síwájú nípa blood pressure. It's too much water nínú ara wa, so nǹkan tó ń fa high blood pressure ni. Àwọn mìíràn máa ń ní low blood pressure, but tí wọ́n bá ní blood pressure, wọ́n á ní kí èèyàn mu omi. But oúnjẹ ṣe kókó. Ẹ jẹ́ ká jẹun bí ẹni pé à ń lo oògùn, ká má bàa lo oògùn bí oúnjẹ lọ́jọ́ iwájú. Then àwọn tó bá ní gout, mi mọ bí ṣe máa sọ ní Yorùbá, wọ́n lo accumulation of uric acid ní àwọn joints wa, ní kókó, especially kókó ẹsẹ̀ wa. Kò jẹ́ ká máa jẹ a lot of purine food bíi sardine, ká má máa jẹ jù, bíi red meat, kò dáa ká máa jẹ jù. Ká má máa mu ọtí bíi beer, ká má máa mu jù. Ká má máa, kí ni gout náà? Mo ti sọ ẹran, chocolate, wọ́n ní kò dáa kí wọ́n máa jẹ chocolate jù. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan ní ayé yìí. A lot of diseases is related to oúnjẹ tá à ń jẹ, the lifestyle wa. Are we active or a jẹ́ èèyàn kan tó máa ń jókòó sójú kan náà? Because tá a bá jẹ́ èèyàn tó ń jókòó sójú kan náà, kò yẹ ká máa jẹ oúnjẹ jù because oúnjẹ máa dúró sára wa. Then ká máa wò ìgbà tá a máa jẹun alẹ́, very very important. I'm guilty of it o. Kò yẹ ká máa jẹun late because tá a bá jẹun late, tá a bá lọ sùn, oúnjẹ ò ní digest, á sì wà nínú wa láàárọ̀ ọjọ́ kejì, á tún jẹ oúnjẹ mọ́ tá a bá tún jí. So tá a bá lè máa jẹun bíi 6 p.m., oúnjẹ alẹ́ bíi 7 p.m. is very ideal fún ara wa. Mo kàn kà níbì kan ni mo wá ní pé kí n share because ìgbà míì èèyàn máa ń kọ́gbọ́n ní gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí ni. Kò sẹ́ni tó mọ̀ tán ní gbogbo wa, but ẹ jẹ́ ká take care ara wa, especially àwa tá a bá ti ju 50 years lọ, 50, 60 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lot of things lára wa ó máa máa lọlẹ̀ ni. Gbogbo oúnjẹ tá à ń jẹ nígbà tí a ṣì wà before 50, ó yẹ ká limit ẹ̀ because a lè ṣe gbogbo wàhálà tá à ń ṣe mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Then stress náà ó máa affect health wa. Ká Kò sẹ́ni tí ó wà stress free láyé yìí, but àwọn stress wà tó jẹ́ pé ọwọ́ ara wa la máa fi ń fà. Ká avoid gbogbo orúkọ bẹ́ẹ̀, ká má wo ago alágo ṣiṣẹ́, cut aṣọ wa sí material ta ní, size wa sí material ta ní, ká jẹun oúnjẹ tó dáa. Salmon, omega ni, omega food ni, fish omega 3 ni. So wọ́n ní salmon dáa fún ara wa, a lè jẹ salmon. Then a lot of food tó bá jẹ́ ẹran ọlọ́ràá. Then irú àwọn tó ní gout, I forget, àwọn inú ẹran kò yẹ ká máa jẹ jù, bíi ṣàkì, àwa bọ́ọ̀dì, gbogbo nǹkan bẹ́ẹ̀. I don't know if I pronounce it right. Kò yẹ ká máa jẹ a lot of organs, organic food. Àwọn organs tó wà nínú ẹran kò yẹ ká máa jẹ jù tá bá ní gout. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé. Ká má máa fi ọ̀kánjúwà jẹun, because oúnjẹ púpọ̀ gbà míì, inú wa, àwọ̀rọ̀kùn wa kò ní lè lọ lọ kó tètè lọ, ó máa dúró sí wa lára. Tá bá dẹ̀ tó bá dúró sí wa lára, á wà constipated. Tá bá wà constipated, à ní rí ìgbẹ́ yà. Ìgbà míì tá bá dẹ̀ rí ìgbẹ́ yà, tó bá ti ń pọ̀ jù, ó lè lọ bẹ́ ọ̀wọ́rọ́kùn wa. Ọlọ́run jẹ́ ká ní cancer. So mo kàn ní kí n share fún wa ní oúnjẹ. A ní láti jẹ oúnjẹ ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, but in small quantities. Ká má máa fi ọ̀kánjúwà jẹun. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.